Alákòóso torí alákòóso Ọlọ́run torí ẹ̀dá wa, gbogbo ohun tọ́lọ́run dá pátápátá, Adam ló sọ lórúkọ, kò sí ìtọ́lọ́run fún lórúkọ nú ẹ̀, torí bàbá ńlá wa òun ló lọ. Nígbà tó dẹ̀ dá, ó dá àwọn nǹkan tó kù, ó dá omi, ó dáná, ó dá ọgbẹ́, ó dá ẹranko, ó wá ní kí ó máa ṣàkóso ibi àyè tọ́lọ́run fẹ́ fi wá sí àyè mi tó yẹ pé dábàá wọn ni bàtà fọ́fà ìṣẹ́un bàbá wa yìí ló fa gbogbo ìta yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo alápapọ̀, ẹ jẹ́ ká mọ Ọlọ́run ní Ọlọ́run. Ẹ jẹ́ ká fi gbogbo ọkàn àyà wa ká fi sin Ọlọ́run, tó nígbà tákòókò òru ìgbọ́dọ̀ wa ìbá dé, ká lè ríbi dé sí. Àá nígbàgbọ́ pé wọ́n ti ríbi dé sí, torí lọ́kàn àyà Jésù náà wà. Nígbà tí aago kan ìbá dé tó jí òkú dìde ní àyè, Olúwa yóò kà wọ́n yẹ, tí í ṣe àjíǹde bàbá ńlá wa Abraham. Olúwa ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ méjì mẹ́ta tọ́bọ́ra wa sọ yìí,